Ọ̀rọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀, èmi ọmọ yín náà ni mo tún ti dé láàárọ̀ yìí. Mo kọ́kọ́ kí wa kú ilé. Èmi náà ni Orí Adé Adébọ́lá tí gbogbo yín mọ̀ sí Àlùkà tí mò ń jẹ́ Àfọ̀njá TV. Mo kẹ́yìn bàbá mi, ìyá mi, bí ẹ ṣe ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo kí yín pé a kú ojúmọ́. Mo wá kí wa ní àsìkò tó ń kálukú bá wà káàkiri gbogbo àgbáyé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ètò yìí, torí pé tí ẹ bá wo tọ́pìkì mi, ẹ rí wípé mo sọ wípé kí là ń pè ní ikú. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó jẹ́ pé tí è ṣeré, ọ̀rọ̀ tí èmi àti yín tá a máa jọ gbé yẹ̀wò ìyẹn láàárọ̀ yìí ni. Ikú, la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń pe àwọn èèyàn sí àkíyèsí nípa ikú, especially àwọn tó jẹ́ ìjọba. Mo máa ń pè wọ́n sí àkíyèsí pé kí ni ikú gangan? Ǹjẹ́ ta ló mọ̀ ìtumọ̀ ikú? Ǹjẹ́ báwo ni ikú ṣe jẹ́? Irú ẹ̀yà wo gangan ni ikú? Irú kí la dá fún un? Irú èèyàn wo gangan ni? Ìwọ tó wojú ọ̀run yànyànyàn tó lóòní kú mọ́, ìwọ alágbára ayé tó wà nípò tó lóòní kúrò níbẹ̀, ìwọ lọ́balọ́ba tó ń tẹ̀lẹ̀ bàṣubàṣu tó ní kò sí nǹkan máa fi ẹ́ ṣe. La ilaha illallah. Wá kọ́ mímọ̀, wá gbọ́ ọ̀rọ̀ ìmọ̀. Àwọn nǹkan tí ò yéèyàn nínú ayé pọ̀, nínú tó wà tó lágbára jù nínú ṣẹ̀dá ayé, òun ní ikú. Tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ wípé bí ikú ṣe rí. O o láìlà, ikú là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọlọ́run ọba mi o, ọba tó jẹ́ pé òun náà ló dákẹ́ tó tún dájọ́, ọba tó ń pani tó ń jí ni. Ìwọ tí ò sírú mi nínú ayé, ìwọ tí ò sírú mi, àfẹ̀mí náà ni tí mo bá ṣe bẹ́ẹ̀ náà ni ní tí mo bá jù lọ sẹ́ẹ̀, èmi yìí náà ni. Ibi táwa bá nawọ́ sí kò ṣe yí padà. Ikú, mo kí ọ̀gá mi Mr. Taiwo bánú sọ, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo àwọn nǹkan yìí, mo kí ọ̀gá mi Ọláyọmí Kóìkì, àánú Olúwa máa bá yín, akú ọdún, akú yèdùn. Ẹ rí i pé gbà tí bàbá yìí kú lánàá ní bọ́ta à ń pòsì ọ̀gá mi fi ṣe prógráàmù dáadáa, inú mi dùn. Bọ̀ mo fẹ́ yànnàná pé kí ni ikú gangan, kí là ń pè ní ikú, ta ni ikú, irú àdánwò wo ni ikú jẹ́ tó jẹ́ pé a lè yẹ́ dànù, báwo ni ikú ṣe rí tó jẹ́ pé kò sí ní tá a lè ṣe, dandan ni.
Níta àsokọ́rùn ni. Gbogbo wa, mo sọ̀rọ̀ nípa ọjọ́ ìbí níjọ́ wo pé wọ́n tó ń ṣe ọjọ́ ìbí, nínú àwọn ọjọ́ tó yẹ kó máa pẹ́ lẹ́kún jù láyé, òun ni ọjọ́ tó bá ṣe ọjọ́ ìbí nínú ayé. Nínú àwọn ọjọ́ tó yẹ kó gbomijé lójú rẹ, òun ni ọjọ́ tó bá lò ó ṣe ọjọ́ ìbí kó dínkù nínú ọjọ́ orí ẹ. Àwọn kan láwọn lékún, bẹ́ẹ̀ ni ó lékún lọ́jọ́ orí, bó dínkù nínú ìgbà tó lò láyé. Àwọn nǹkan yóò yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú ayé pé inú ọjọ́ tó yẹ kéèyàn ní ìbànújẹ́ jù láyé ní ọjọ́ téèyàn sọjọ́ bí. Tẹ́ bá wo bàbá tó kú yìí náà, ìjọ wo ló yìí sọjọ́ bí ẹ̀? Àmọ́ lára ibi tá a fẹ́ lọ náà ni, torí ikú jẹ́ ẹni tó lágbára kan, ó jẹ́ ìṣẹ̀dá kan nínú àwọn ìṣẹ̀dá tó lágbára nínú tọ́lọ́wọ́n bá ṣe. Kò sí bá a ṣe lè wù ká ṣe lè ṣe láyé, gbogbo òwò alágbára ayé o ò wá ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́. Gbogbo òwò ìkànnú ayé ò wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àkọ́kọ́, jẹ́ ń bẹ̀rẹ̀ lórí olórílẹ̀‐èdè tó jẹ́ ààrẹ lénìí, Bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ fẹ́ èyí kọ́gbọ́n, bó o ṣe dáadáa ẹ bá ọmọ aráyé ń pariwo. Ǹjẹ́ ṣé ẹ rántí àlìmọ́ ó tún gbogbo tẹ́ ẹ bá ṣe, ǹjẹ́ ṣé ẹ tún ṣe tí wọ́n bá kú? Ǹjẹ́ ṣé bàbá tó kú yìí, ǹjẹ́ àwọn nǹkan wo ló tún ṣe nígbà tó wà lórí àìsàn? Ǹjẹ́ kí ló yọ nígbà tó wà lórí ìdùbúlẹ̀? Ǹjẹ́ àtúnṣe wo ló ṣe nínú ayé? Bàbá Bọ́lá Ahmed Tinubu, a mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe, àwọn kan dì yín lọ́wọ́ mú. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ ṣe, torí tí wọ́n bá sọ fún wa la máa gbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ yín tara yín gangan lẹ mọ̀. Ǹjẹ́ kí lẹ wá rántí nínú ìgbésí ayé yín? Ǹjẹ́ kí lẹ rántí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ lẹ́ kójọ nínú ayé, ìjọ ẹ fi sílẹ̀ níjọ́ kan? Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ cabinet pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ wà ní house pátápátá, ǹjẹ́ ṣé ẹ rántí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ máa lọ níjọ́ kan náà ni nípa ikú àlìmọ́ọ̀tù? Mo máa ń sọ yìí níbi tí a kọ pé kúlù ayin sáyà mútu láyé sáfì dùnìyà sùfùtù. Mo máa ń sọ gbogbo ògbà fún àwọn ẹni tó jẹ́ kó jẹ́ ní mímọ́. Kò sí gbogbo òwò tó ní pé wọ àfiwọ́ àfọlọ́lá, kò sẹ́ni tó lè mú ẹ. Èmi ni mo wà nípò, èmi ni DPO, èmi ni kọmíṣánná, èmi mo lè ṣe nǹkan tó wù mí, èmi mo wà nínú àwọn oyè ńláńlá kan tó jẹ́ pé mo lè ṣe tó wù mí. Rántí pé wàá jẹlẹ̀ níjọ́ kan. Ká tó wá sọ pé ẹni tó jẹ́ pé ó pirọrọ tí ò lágbára kankan nú ayé, òun fún ara ẹ̀ náà máa fayé sílẹ̀. Gbogbo òwò tó ní pé ìwọ ló dáa jù nínú ayé, ìwọ ló mọ̀ jù nínú ayé, tó jẹ́ pé òun ló dáa tó ń ṣe jẹ́jẹ́ jù, ǹjẹ́ sóò rántí pé ó kú níjọ́ kan? Ǹjẹ́ kí ló fẹ́ múlò? Kí la nídìí àti múlò? Kí lẹ nídìí àti múlò nínú ọ̀rọ̀ tí mò ń sọ? Ní pé gbogbo tó bá ṣe, máa ṣe ìrántí ikú, torí kó wá máa fi mú dáadáa nínú ẹ̀. Tó bá mú dáadáa látara wípé ó ṣe ìrántí ikú, torí pé ìbẹ̀rù yẹn ó yẹ kó máa bà ẹ́ pé kí ló fẹ́ kọ sílẹ̀. Mo fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan wà tó máa náwó nínú ayé, tó máa ní ọlá tẹ́nìkan ò ní bọ́ ẹjọ́ tó bá ti jáde láyé, tó ti sọ lójú àwọn èèyàn yìí pé ìrandíran mi ò lè tòṣì mọ́ tí mo bá lọ tán. Abíọ́lá, wọ́n máa lọ owó gbà yẹn sóhun náà nílé ni. Ẹ̀yin ti gbàgbé pé ọlá kan nígbà tẹ́ni yẹn bá lọ tán, wọ́n á pín afọ́ yẹlẹyẹlẹ, kò wá ní jẹ́ nǹkan mọ́. Ẹni táwa bá wá fẹ́ kó jẹ́ nǹkan nínú wọn, òun láyọ̀ bọ̀, kò tún wá ní tó nǹkan ọkọ̀ ju bẹ́ẹ̀ lọ tí ò ní Tí ò ti ní lára, tí ò ní lapa nínú oore tí bàbá ẹ̀ ní rí gbà wọn. Gbogbo bàbá mi ti ṣe kíní kan, ọlá bàbá mi mò ń jẹ. Lọ́wù òwà tí bàbá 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 rẹ̀ ti wù sílẹ̀, òun ló ṣe ń jọlá ẹ̀ ní bàbá ẹ̀ ṣe jẹ nínú ẹ̀, torí pé bàbá ẹ̀ ṣe dáadáa àyí bàbá ò ṣe dáadáa nínú ayé o. A wá sọ̀rọ̀ nípa ikú. Ikú lágbára púpọ̀. Ikú ní tó yẹ ká bẹ̀rù lé lórí. Òun ni gbogbo àwa tó bá ti jẹ́ pé gbogbo ń tábà ṣe nínú ayé, àbó jí lójúmọ́ kan, àbó fẹ́ sùn ní ijọ́ kan pé à ǹjẹ́ ṣé mo lè dọ̀la báyìí? Ó kù wọlọ́run, ó kù mí pẹ̀lú wọlọ́run, mò ń lọ kú báyìí. Tó bá ní pé màá dín níjọ́ kejì déédéé, kò sí bá a ti fẹ́ ṣe é. Ẹ jẹ́ ká máa rántí ikú. Irú àwọn èèyàn tó ń ṣe ìrántí ikú jù ní Ọlọ́run ọba gan fún ara rẹ̀ nífẹ̀ẹ́ sí. Torí ńgbà tó bá ti rántí ikú, wàá máa níbẹ̀rù Ọlọ́run, wàá máa nípayà Ọlọ́run, wàá máa mọ̀ wípé ó yẹ kó o sún kúrò níbi aburú, wàá máa mọ̀ wípé ó yẹ kó o máa yọ̀ǹda kúrò níbi nǹkan tó bá jẹ́ ẹ̀ṣẹ̀. Níwọ̀n ìgbà tó bá di ọ̀rọ̀ ikú mú, nínú gbogbo ohun tí ó kọ̀ǹfàmù jù láyé yìí, owó o lè má ní nínú ayé, ọlá o lè má ní nínú ayé, òṣì o lè má ta òṣì nínú ayé, bọ́ ikú kò sí bó ṣe fẹ́ yẹ wá lọ ni. Nínú tó yẹ kó pa wá lẹ́kún jù, láì tí ikú wa ló yẹ ká ti máa sunkún páàkú nínú ayé. Ta ni wọ́n fẹ́ sọ fún kó o máa kú nísìn tí ò ní fẹ́ bẹ́ orí ẹni yẹn dànù? Ǹjẹ́ sọ mọ̀ bóyá wọ́n ló kàn? Bọ̀ máa ṣèrántí ikú. Gbogbo ẹni tó bá ń ṣèrántí ikú, a máa ń fún lórí ọ̀fẹ́ kẹ́mi ẹ̀ tún gùn. Láwọn àyè kan, láwọn ìdára kan, láwọn àyè kan tá a bá tú débẹ̀, torí pé nípa pé ó páyà ikú, ikú lágbára púpọ̀. Àwọn wádà lẹ́nìí, Akérèdọ́lù òun dà lẹ́nìí. Gbogbo mi ìfẹ́ fi àyè yẹn lẹ̀, ṣé ó ti wá filẹ̀ báyìí àbí ò filẹ̀? Gbogbo dáadáa tó ṣe láyé òun dà lẹ́nìí, gbogbo aburú tó ṣe nínú ayé òun dà lẹ́nìí. Bó tó bá yá nínú àwọn kankan, orúkọ ò ní parẹ́ látara rẹ̀. Bó bá ṣe dáadáa, orúkọ ò ní parẹ́. Bó bá tún ṣe ìdàkejì, orúkọ ò ní parẹ́, torí pé àrọ́mọdọ́mọ ẹ máa jẹ nínú orúkọ tí ò ní parẹ́ hàn. Àwọn nǹkan kan wà nínú ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ pé báyìí ló ṣe yẹ kó ṣe lọ, báyìí ló ṣe yẹ kó ṣe wà, òun lọ̀rọ̀ kú. Mo wá pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóṣèlú pátápátá, ẹ̀yin ọlọ́jẹ̀lú tẹ́ ẹ̀ ṣe òṣèlú, tẹ́ ẹ jẹ́ ọlọ́jẹ̀lú pátápátá, gbogbo ẹ̀yin bàbá wọ̀nyí, ẹ̀yin ìyá wọ̀nyí, èmi sọ fún yín, ìmí wá ní kẹ́ pín ráìsì palliative fáwọn èèyàn, inú yàrá yín lẹ́kọ̀ọ́ sí kí láti bọ̀ tán wọn. Ìgbà tẹ́ ẹ bá jẹ́ tán, kí ni ìṣòro wọn? Ẹ làmìlaka nínú ayé. Ẹ mú àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ jòkó lé mọ́lẹ̀. Ǹjẹ́ sí ẹ sì rántí kú? Ìwọ ọba tó ń pa àwọn nǹkan kan rẹ́ pé torí ibi tó wà lẹ́nìí, akọ́ ni pé wàá débẹ̀, a dẹ̀ tún lè kọ́ pé o máa kúrò ńbẹ̀. Ìwọ náà rántí ikú. Gbogbo òwò tá a bá gbé sáàyè tó jẹ́ pé láti sọ ìpàkọ́ sẹ́yìn, gbogbo òwò tá a bá gbé sáàyè tó jẹ́ pé láti mi ara, ó máa di dẹ́ẹ̀dẹ́ẹ̀ nínú ayé. Àwọn nǹkan yìí ṣe pàtàkì fún wa láti wí pé a gbúdọ̀ ṣèbẹ̀rù ikú. Kò sí bá a ṣe fẹ́ ṣe nínú ayé o. Ikú lágbára púpọ̀. Mo wá pe gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ìkànnù yín ti lọ, ìkànnù yín ti lọ.
Gómìnà ilẹ̀ Yorùbá, kí ni ẹ̀kọ́ tẹ́ ẹ rí kọ́ látara rẹ̀? Ẹ̀yin ti gbà pé ẹ máa kú, ẹ jẹ́ ká ẹ ṣe bó ṣe fẹ́ wù yín nú ayé. Ìkànnù yín ló lọ, Akérédolú lọ, kí ni ìgbẹ̀yìn? Ẹ jẹ́ sọ kankan fún yín. Nígbà tí wọ́n bá sin síbi tí wọ́n fẹ́ sin sí inú ilé Golden House, mansion ńlá tí wọ́n kọ́, la ilaha illallah, tí gbogbo àwọn èèyàn bá ti wá wọlé tán, wọ́n á pariwo, wọ́n á bọ́ta, ta ló kú ń ta o, ta ló kú ń ta o? Ẹ ní rẹ́ni dá yín lóhùn. Ẹ ti gbàgbé pé ẹnìkan wà ń ta tẹ́ ẹ sin síwájú ta. Ẹni tó wà ń ta, òòrùn ń pa, òjò ń pa, gbogbo gìràgìrà pé kò sẹ́ni kankan, inú ilé mi náà ni, àfẹ̀mí àfẹ̀mí, ilé wa ń wú ẹ̀ ríran níta. Inú ilé tó ń kọ́bọ̀ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wá sọ ẹ́ dẹni ìta. Gbogbo owó tó kọ́lé, o wá ní owó tó lè fi ṣàánú. Gbogbo owó tó ní iyì tó lè yọ ẹni tó wà nínú kọ́tà tó nira tó fagídí sọ, tó wà nínú ipò tó lè gbé dìde. Ẹ rántí àtibọ̀tán. Ẹ rántí ọjọ́ tó jẹ́ pé ẹ lọ náà ni, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, wọ́n máa gbé ẹ̀yìn náà dìgbàdìgbà ni, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jù bọ̀. Nínú oore tí o bá ṣe fún èèyàn kan, nínú ọlá tó bá dá ẹnìkan, kéde pé kó fún ní owó pé kó jẹun. Ǹjẹ́ o ti dá lọ́lá, o ti sọ́dẹ̀ ní iyì láwùjọ? Wàá sọ fóun náà kó wàá sọ fóun náà ẹni iyì láwùjọ. Nínú àwọn àpẹẹrẹ yìí tí mo fẹ́ kí gbogbo wa máa mọ̀ ní ooo, nínú àwọn ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa gbà wípé ẹni yìí tó bá sọ ìyẹn dà lénìí, àdúrà tó bá ṣe fún ẹ, wàláhì ọmọ ẹ á jẹ́ ń bẹ̀. Bó wá ní ọlá, ó wá sọ èèyàn, ó sọ dẹrú, ó sọ dìgbà, kò sí bá ṣe lè ṣe tá à nílé ẹni tá a sọ dẹrú náà, bẹ́ẹ̀ náà ni wàá máa ṣètọ́jú rẹ̀ dáadáa jura ẹ lọ. Ǹjẹ́ kí ló fẹ́ kó jẹ́ látara ẹ? Rántí pò kú. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ẹrú ẹ̀ wọléwọ̀de ẹ̀ bí ìgbà pé òun ló bí ni, onímọ̀ràn ni, torí ọjọ́ àti kú rẹ̀. Ẹrú mi dẹ̀ ni ó tún gbà bọ̀dẹ̀, torí bó ṣe wà ní gbàǹjà ló wà lóbì. Àwọn nǹkan yìí tí mo fẹ́ kí gbogbo wa múlò nínú ayé, òun lọ̀rọ̀ kú. Ẹ̀yin ìjọba, ẹ̀yin tẹ́ gbẹ́sẹ̀ lé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní nǹkan léni, tẹ́ sọ wọ́n da láìní léni. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà léni, ẹ gbọ́ mi yé, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìyà jẹ ọmọ Nàìjíríà léni, gbogbo yín lẹ máa kábàámọ̀. Gbogbo yín lẹ ṣe kí ni? Ẹ máa kábàámọ̀. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe tẹ́ ẹ̀ ní lọ, toríjọ́ kan ó di dandan kí gbogbo wa jáde láyé. Akérédolú, gbogbo yìí tó ní nígbà tó ń wà, ọ̀gá mi Ọláyọmí Kóìkí, wọ́n lọ bá a nígbà yẹn lọ́hùn lóńdó, wọn níjọ wà mọ́ sí òun láti rí i pé bóyá ó ń gbé ìgbésẹ̀ gidi. Ẹ wonú ayé, ẹ wo pò ẹni náà dà lẹ́nìí. Àwọn tí wọ́n tó bá lọ bá sòótọ́ ọ̀rọ̀ nu láti mọ tó ń lọ nínú ayé, kí wọ́n á ní ìgbẹ̀yìn, kí ni ìgbẹ̀yìn rẹ̀ lénìí? Tá a bá sọ pé àgbà ni àsìkò tó ni, àìmọye ọmọ tá a bí lénìí tó padà lénìí, àìmọye ọmọ oṣù ọjọ́ 8 Tó padà níjọ́ tí wọ́n ń ṣèkómọ ẹ̀ lọ́wọ́. Àìmọye ọmọ 20 ọdún tó parí ìwé tó dẹ̀ jáde láyé. Àìmọye ọmọ youth corper tó ń serve lọ́wọ́, nígbà tó ṣe tán ló l'accident. Àìmọye ọmọ tí àsìkò tó yẹ kí ìyá jẹun ọmọ ẹ̀ nínú ayé tó dẹ̀ parẹ́ mọ́ ìyá lójú. Ǹjẹ́ ṣe sì rántí? Àìmọye ẹni tó ṣọjọ́ òbí lénìí, ó dẹ̀ dijọ́ yẹn, ó sùn, kó jí dijọ́ kejì, wàláhì, ó jáde láyé. Àlọ́ nínú ọjọ́ tó yẹ ká máa sunkún jù láyé, tó yẹ kómijé bọ́ lójú wa, òun lọ́jọ́ tí a bá ní ọjọ́ ìbí, tọ́jọ́ wa bá dínkù nínú ọjọ́ orí wa. Inú àwọn èèyàn á dùn, mo ti lé lọ́dún kan, màá ṣe party, màá palẹ̀ rẹ̀. Òun palẹ̀ mọ́ ọjọ́ ikú, òun palẹ̀ mọ́ ọjọ́ tó jẹ́ pé a kù ìwọ nìkan. Òun palẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àyè tó jẹ́ pé kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ dù ú. Òun palẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì, á fi sábàbí tiẹ̀, á tún fi ràn àwọn èèyàn ẹlòmíì lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ lọ jáǹtì rárá ni tí mo fẹ́ kí gbogbo wa mọ̀. Àwọn ọ̀rọ̀ lọ jáǹtì rárá, àfi kí Ọlọ́run ọba kó ṣàánú wa lé lórí. Ẹ jẹ́ ká wá àtúnṣe nínú ayé nípa ìrìn àjò wa. Ẹ jẹ́ ká wá àtúnṣe nínú ayé nípa ìgbésí ayé wa. Báwo lọ̀la wa ṣe fẹ́ rí? Báwo lọ̀la wa ṣe fẹ́ dáa? Ǹjẹ́ pòwó la fẹ́ wà nínú ọ̀la? Gbogbo ọ̀wọ́ tó bá ní, ẹ ní ìdí àti ṣe fún àwọn ẹni tí ò ní, torí ọjọ́ èní kọ́. Gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ nínú ayé, ọ̀rọ̀ tèmi máa ń dàbí wáàsí ni. Ọ̀rọ̀ mi máa ń dàbí ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú ẹ̀ láti ká mú nǹkan lò nínú ayé. Èmi ò ní kó kálukú má sí ẹ̀sìn tó wù. Gbogbo tó bá ti wù ẹ́ ní ó ṣe, má jẹ́ kẹ́nìkan tún ẹ̀. Gbogbo ẹ̀sìn tó bá ti wù ẹ́ ní ó tẹ̀lé, má jẹ́ kẹ́nìkan tún ẹ̀. Ọ̀nà tó bá mọ̀ pé ibẹ̀ ló ti rojú rí Ọlọ́run, tẹ̀lé. Kò síbi tí ò sọ Ọlọ́run, kò sínú ẹ̀sìn tí ò sí Ọlọ́run ọba tí ò sí ń bẹ̀, torí tọ́lọ́run yóò bá síbẹ̀ kò ní jẹ́ wọn. Gbogbo pé à ń ṣe kinní fún kálukú, a fi ń gbéra wa mọ́ra ni. Gbogbo tó yẹ ká níbẹ̀rù jù òun ni ikú àti ìfẹ́. Níwọ̀n ìgbà tá a bá ti ní ìfẹ́ ara wa, ká máa mọ̀ pé kú ló kù. Àwọn nǹkan tó yẹ ká máa dìmú jù nínú ayé nu, àwọn nǹkan tó yẹ ká máa gbé ní ààyè tá a bá wà nù, torí gbogbo àwọn nǹkan yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ wípé gbogbo tá à ń ṣe àti wà ní location 419. Abẹ́ ẹ, mo fẹ́ kẹ́ ẹ rántí, ẹ jẹ́ ń tan náà yẹn. Gẹ́gẹ́ bí tí mò ń sọ, tí mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀, àfi kí Ọlọ́run ọba Elédùmarè kó ṣàánú wa nípa ìgbésí ayé, torí gbogbo tó ń lọ, gbogbo tó ń ṣẹlẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ kó máa ṣe kí ni, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Lẹ́yìn bàbá mi, ẹ̀yin màmá mi, tẹ́ bá ní ìpolówó ọjà méjì kan, mẹ́ta kan tó jẹ́ pé ẹ fẹ́ polówó lórí ètò, ọ ẹ lè fẹ́ join wa ní group wa, ní WhatsApp group, ẹ lè kàn sí wa sórí nọ́mbà wa. Ẹ ní nǹkan yìí tẹ́ fẹ́ ṣe fún wa ní àbí láti sọ, ẹ kàn sí wa lórí nọ́mbà wa yìí: 082 2, sorry, 082 83 89 25 58, 082 83 89 25 58. Lẹ́ẹ̀kan sí, 082 83 89 25 58. Ẹ pè wá nígbà gbogbo, àbẹ́ ní information tó fẹ́ fún wa tó jẹ́ new, pẹ̀lú ògo Ọlọ́run á kàn sí yín lẹ́sẹ̀kẹsẹ̀ níwọ̀n ìgbà tí ẹ bá ti pè wá. Tẹ́ bá fẹ́ join Group WhatsApp wa, ẹ lè pè wá. Àfọ̀njá TV náà ni, Yorùbá Nation Àfọ̀njá TV, òun náà ni WhatsApp wa. So ẹ ṣé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílé lóko. Mo fẹ́ kí gbogbo wa kí a mójútó ọ̀rọ̀ ara wa. Mo fẹ́ kí gbogbo wa ká mójútó ọ̀rọ̀ ara wa. Ẹ jọ̀ọ́, ikú, ikú àlìmọ́ọ̀tù, ẹ jẹ́ ká bẹ̀rù. Gbogbo apáta la máa kú níjọ́ kan, gbogbo apáta la máa lọ, gbogbo wa kò sí bá a ṣe fẹ́ ṣe é tá a ní lọ, kò sí. Àfi k'Ọlọ́run ọba Elédùmarè kó ṣàánú wa. Kí wa káàkiri gbogbo àgbáláyé. Ẹ ṣé gan, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nílé lóko, ẹ mú kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi share ètò mi débi tó yẹ kẹ́ share dé. Bẹ́ẹ̀ ni kẹ̀dẹ̀ rí pé ẹ̀ ń follow mi. Ẹ dẹ̀ bá mi subscribe sí YouTube mi, ẹ Àlùkà Adébọ́lá or Àfọ̀njá TV. Tẹ́ bá click at Àfọ̀njá TV, ó máa gbé wá. Bẹ́ẹ̀ náà ni ẹ bá mi follow backup page mi, Yorùbá Nation Àfọ̀njá TV backup page. Ẹ bá mi follow ẹ. Ẹ jọ̀ọ́, ní tilé tó kó lẹ́yìn bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ni màá máa dé bá pẹ̀lú àṣẹ Ọlọ́run tèdùmàrè. Ikú tó yáwọ́ kò ní pa yín. Àánú Ọlọ́run máa máa bá yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èyí tó kù tọ́dún yìí máa fi parí, ẹ ní fọwọ́ yín méjì, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ̀yin náà ẹ ní bọ́dún lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó ń ṣe dáadáa fẹ́ dá láyé, á bá mi ṣe dáadáa fún yín. December ò ní dì yín mẹ́rù lọ. Ẹ ju ọdún lọ, ẹ tún ju ọdún lọ, ẹ tún ju ọdún, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo oore tẹ́ tí wọ́n ń béèrè láti January tẹ́ ẹ̀ tí ì rí gbà, èyí tó kù tọ́lọ́run tọ́dún yìí á fi parí, Ọlọ́run á bá mi ṣoore fún yín. Ọlá àánú rẹ̀, ọlá títóbi rẹ̀, ọlá póun ló pamọ́ nínú tó hàn, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́ nìkọ̀ọ̀kan yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ jọ, ẹ kàn sí wa ní gbogbo ìgbà. Ẹ mo ti pe nọ́mbà mi lẹ́ẹ̀kan sí: 082 83892558, 08283892558. Lẹ́ẹ̀kan sí: 08283892558. Ẹ pè wá sí WhatsApp wa àbí ẹ fẹ́ join group wa. Ẹ ṣé gan nílé lóko, ó dàbọ̀.